Tí àbámọ̀ ní tanra wa pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, iná ti jó dórí kókó o. Ṣé ẹ tún lè gbàgbọ́ wípé lálẹ́ àná nípínlẹ̀ Ondo, wọ́n tún gbé ọba aláyé tó jẹ́ olórí ìlú kan, wọ́n jí gbé? Nǹkan ṣẹlẹ̀, wọ́n ti gbé baba lọ báyìí. Kódà àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti sọ̀rọ̀ wípé àwọn ti kán lugbó o, àwọn ń wá baba. Bàbá abo ni wọ́n gbé? Ìlú wo ni wọ́n ti jí olórí ìlú gbé? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí. Now, ṣé ẹ gbàgbé army general tó jẹ́ former spokesperson fáwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n gbé ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 2? Ṣé mọ̀ wípé major general yẹn ti kú? Ó ti kú sí ọ̀dọ̀ àwọn bandits tó jí gbé. Now, tó bá ti wá di wípé major general ń kú sọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò agbésùmọ̀mí, kí wá ló wá kù fún gbogbo aráàlú mọ́? Ọ̀rọ̀ ti kọjá rádaràda. Now, mínísítà tó jẹ́ Minister of Defence for State, Matawalle, ẹ̀gbọ́n tó sọ ni, ó ní ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà, ó lọ́wọ́ Ọlọ́run nìkan ló wà. Ṣé ẹ ti gbọ́? Ẹ gbọ́ bí dọ́rọ̀ dé dúró. Ó lé ọ̀rọ̀ àwọn èsì òkọ́kú afẹ̀míṣòfò tó ń yọ Nàìjíríà lẹ́nu pé bí Nàìjíríà bá máa rógun ẹ̀sẹ̀, ó lọ́wọ́ Ọlọ́run nìkan dẹ̀ ló kù sí ibi tọ́rọ̀ dé dúró. Nígbà tí Minister for Defence bá ń sọ̀rọ̀ eléyìí, ẹ gbọ́ ẹ̀yin èèyàn, kí ló kù sẹ́? Irú mínísítà yẹn gan, kí ló sì dúró ṣe nípò tó wà? Ẹ wo, ìyẹn nìkan kọ́ o, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ ń bì lónìí tí mo fẹ́ ṣàlàyé. Tẹ́ ẹ bá gbàgbé, mo ṣàlàyé nǹkan kan fún yín lórí ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ lánàá pé ìpínlẹ̀ Borno, wọ́n tún reintegrate wọ́n ní àwọn afẹ̀míṣòfò, àwọn bandits repentant tí àwọn ti tán láwọn ti tọ́jú, àwọn ti rehabilitate wọn, 920 ni wọ́n kó padà sáàrin àwọn èèyàn gidi. Ṣé ẹ lè gbàgbọ́ pé lálẹ́ àná, àwọn ẹranko yìí, wọ́n tún lọ kọlu ilé ìwé? Ilé ìwé méjì ni wọ́n kánná sí tí wọ́n dáná sun. Ìpínlẹ̀ yìí kan náà ló ń promote wípé àwọn ń rehabilitate. Ṣe rí pé wàhálà, serious wàhálà wà? Ìní sì ló pé 30 ọjọ́, 30 days, tí wọ́n ti kó àwọn èèyàn wa, àwọn ọmọléèwé pẹ́nísẹ́pẹ́nísẹ́, àwọn olùkọ́ ní Yàwọ́ta, Èsì Ẹ̀lẹ̀, lóríire local government nípínlẹ̀ Ọ̀yọ́. Àti ìrí wọn o, àti ìrómìíra, àti ìrẹ́jẹ. Ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí ò mọ̀ gbọ́dọ̀ dàbí tàwọn Chibok girls. Ẹ̀yin èèyàn, ṣe rántí àwọn Chibok girls? Ṣe mọ̀ pé dọ̀la wọn padà rí àwọn kan? Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ mọ̀ dé dúró kò mọ̀ gbọ́dọ̀ dàbí tiwọn. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré ṣàlàyé àwọn nǹkan kan fẹ́yìn èèyàn wa. Mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tẹ́ ẹ ti ń wò wá, gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé àràbà, mo kí gbogbo yín. Ẹ̀yin ojú tuntun tẹ́yìn náà sì lórí ọ̀fẹ́ tẹ́ ẹ̀ ń rí kàn ní wa fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ tó ń lọ rèé níbi tá a ti ń yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Ẹ̀dẹ̀mọ́pá dẹ̀ ti ṣèlérí yẹn ti pẹ́ pé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìdí gangan rèé táwa ṣe mú bí iṣẹ́. Tàbá rí àwọn nǹkan tó dáa tó ṣẹlẹ̀, á sọ. Bàbá sì rí tó kù díẹ̀ káàtó náà, á sọ. Láì dènà pẹnu, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ ń kán lọ agbami ètò kí n sáré yànnàná àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́nu àná mọ́ni yìí fẹ́yìn èèyàn wa, pàápàá jùlọ lánàá Sátidé. Mẹ́wàá ṣẹlẹ̀. Now, iléeṣẹ́ ológun wọ́n fìkéde síta wípé àwọn ọmọ ogun ojú òfurufú, àwọn ẹ̀ka ti Hadin Kai, wípé wọ́n lọ kọlu àwọn ikọ̀ ISWAP tó jẹ́ pé 27, 27, níbi táwọn ọ̀gá ńláńlá wà láàrin wọn ni wọ́n sọ dèrò ọ̀run. Agbósùbà káre fún iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ológun Nàìjíríà. Mo kàn tí ẹ̀ gbósùbà káre fún àwọn ọmọ ogun wa, wọ́n ń ṣe takuntakun. Now, ìyẹn ìkan. Ẹ wá já bọ́ síbi ọ̀rọ̀ gangan o. Lálẹ́ àná ní nǹkan bí ọwọ́ aago 8:30, ó mọ̀ lámọ̀ tún gbọ́ wípé wọ́n mọ̀ tún sọsẹ́ nípínlẹ̀ Ondo. Wọ́n tún lọ jí olórí ìlú, ọba aláyé, wọ́n lọ jí gbé nínú ìlú. Bó ló ti ṣẹlẹ̀? Kódà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí nípínlẹ̀ Ondo, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ẹni tó jẹ́ agbẹnusọ wọn, wọ́n ti fọ̀rọ̀, wọ́n ti bí baba léèrè pé ẹ gbọ́, ṣé tòótọ́ ní ṣẹlẹ̀? Ó ní tòótọ́ ló ṣẹlẹ̀ o, pé kódà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, àwọn ti kó àwọn ẹ̀ka ọlọ́pàá kan wọnú igbó, pé gbogbo eré àbí tí wọ́n gbà kí wọ́n máa ṣe kíni, kí wọ́n kọ́ ọ̀bù gbogbogbò kí wọ́n lè rí bàbá yìí gbà. Now, lálẹ́ àná ní nǹkan bí ọwọ́ aago 8:30, òun ni wọ́n sọ wípé àwọn ẹni bíi ni wọ́n ya wọ àárín ìlú. Kódà ìlú tá à ń sọ yìí, abẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nílùú tá à ń sọ yìí ló wà. Wọ́n ń pè lú ọ̀hún ní Òde Òrìyà community ní Ọ̀wọ̀ local government òun lélẹ́yìí wà. Ntọ́ṣẹlẹ̀ rèé, wọ́n láwọn kinní burúkú yìí, bí wọ́n ṣe ya wọnú ìlú, ààfin bàbá ni wọ́n gbà lọ. Kódà wọ́n ní kó tó di pé wọ́n rí bàbá wọ́ lọ, wọ́n kọ́kọ́ ṣàkọlù. Ẹ mọ̀ bí wọ́n ṣe máa ń yìnbọn, wọ́n yìn ín, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìn wọ́n gbé bàbá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Bàbá gbùrùgbùrùgbùrù òdìnnú gbó. Ṣe rí ẹ rí i pé ọ̀rọ̀ ètò ààbò ó ti kọjá rádaràda. Tẹ bá ń gbọ́ ọwọ́ Ọlọ́run lẹ̀mí aráàlú wà, ọwọ́ Ọlọ́run ni. Now, ẹ jẹ́ n ṣàlàyé àwọn kankan fún yín kẹ́ ẹ lè mọ bí ìṣẹ̀lẹ̀ yẹn gangan bó ti ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, ẹni tó jẹ́ agbẹnusọ wọn, DSP Àbáyọ̀mí Jímọ̀, àwọn gangan ló fọ̀rọ̀ yìí síta tí wọ́n sọ wípé àwọn ikọ̀ ajínigbé, àwọn agbébọn yìí, pé mẹ́fà ni wọ́n, pé mẹ́fà tí wọ́n sì jẹ́ yìí, wọ́n wọ inú ìlú bí wọ́n ṣe máa ń yìnbọn, ìyẹn Òde Òrìyà ní Ọ̀wọ̀ local government, wọ́n gbàbẹ̀ lọ. Nígbà tí wọ́n débẹ̀ ẹ̀, wọ́n pe bàbá ọ̀hún ní Adéníyì Adélànà. Wọ́n ní ẹni 60 ọdún nìyẹn, 60 years of age. Kódà wọ́n ní bàbá ọ̀hún pòun gangan ni olórí ìlú tí wọ́n pè ní Òde Òrìyà yìí, village ni wọ́n pè é. Bí wọ́n sì ṣe ya wọbẹ̀, wọ́n ní bí wọ́n ṣe gbé bàbá inú igbó tó wà ní agbègbè bíi ojú ọ̀nà, wọ́n ní wọ́n ṣe mórí lébẹ̀ nìyẹn tí wọ́n wọ bàbá ọgbó. Eléyìí ló wá mú kí àwọn aráàlú ni wọ́n sáré pe àwọn ọlọ́pàá pé ó ti ṣẹlẹ̀ o, báyìí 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 ti ṣẹlẹ̀ o. Wọ́n ní kí àtàwọn ọlọ́pàá tí wọ́n gbọ́ ṣẹlẹ̀ yìí làwọn náà bá pa kìtì mọ́ra wípé ẹja tètè kán tó rìn jìnnà. Wọ́n ní ṣùgbọ́n bí bá a ti ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì rí bàbá o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, wọ́n ní wọ́n sì ti ṣe kínni, wọ́n ti kó gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé gbogbo area bíi tí wọ́n ṣàgbà yẹn, wọ́n ti gbá gbogbo bẹ̀ lọ, pé wọ́n ti ń kọ́ ọ̀bù gbó bí wọ́n ṣàṣe rí bàbá gbà. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, lálẹ́ àná ní nǹkan bí ọwọ́ aago 8 kọjá ìṣẹ́jú 5, òun ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti sọ pé bó ṣe rí nìyẹn. Ṣe rí pé wàhálà ń bẹ, ewu ń bẹ lóko alóńgẹ́ lóńgẹ́ gan fúnra ẹ̀, ewu ni. Now, àná òde yìí náà sì ni wọ́n pa Major General tó jẹ́ former spokesperson fáwọn ọmọ ológun. Bẹ́ẹ̀ bá gbàgbé, 2 weeks ago ni wọ́n jí alàgbà yẹn gbé nípínlẹ̀ Katsina, táwọn kìíní burúkú yìí sì ṣe fídíò tí wọ́n fi hàn fàyè wípé ẹ wá, the only condition táwọn fẹ́ òun ni wípé kí wọ́n tú àwọn èèyàn àwọn tí wọ́n kó sẹ́wọ̀n, kí wọ́n tú wọn lẹ̀, àwọn mọ̀lú àwọn tí wọ́n gbà, kí wọ́n kó wọn lẹ̀, pòun náà làwọn ò fi Major General yìí lẹ̀ o, retired Major General yìí, pé tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, àwọn ò ní fi lẹ̀. Ṣùgbọ́n unfortunately, ṣe mọ̀ wípé Major General kú síbẹ̀? Wọ́n ní bàbá ní hypertension, pé bàbá ní diabetes, wípé ibi complication kìíní ló fà á. Kódà ìjọba ìpínlẹ̀ Katsina ni wọ́n announce fúnra wọn wípé kì í ṣe páwọn bandits ló pa o.
Wípé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni o, látàrí àìsàn tí bàbá nílá. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀. Ẹ má gbàgbé, ìpínlẹ̀ yìí kan náà ló dọ́gbọ́n kọ lẹ́tà ń jò ní. Tẹ́ bá gbàgbé, ẹ̀yin èèyàn, màá rán yín létí, ni wọ́n kọ lẹ́tà kẹ́lẹ́kẹ́lẹ́ wípé àwọn jingiri bandit, wípé àwọn fẹ́ ṣe prisoner exchange, kí wọ́n bá wọn fi wọ́n lẹ̀, kó tó di pàṣírí lẹ́tà yẹn tú sáyé. Ìyàwó Major General, wọn ò filẹ̀ o. Now, tó bá di wá di pé wọ́n ń gbé Major General, tí Major General ń kú sí àkàtà wọn, táwa lẹ̀mí ẹ̀ dé. Ẹ wàá mọ tó tún wá fọ́nì, wọ́n sì release òkú ẹni tá à ń sọ yìí. Ọlọ́run ló mọ bí wọ́n ṣe ṣètò ara wọn, wọ́n release ẹ̀. Ẹni tá à ń sọ, wọ́n ti sin lánàá sìn. Ṣe rí ẹ̀rù tó tún wá bà mí, ó lọ̀rọ̀ tí mo tún wá gbọ́ tí Minister of Defence for State Matawalle tó sọ lánàá. Kódà gbogbo ìwé ìròyìn ló gbé. Ìwé ìròyìn kan ń bẹ lókè ọya tó láàmì láàka tó máa ń pè ní Daily Trust. Àwọn ni wọ́n gbé gbàgàdà gbàgàdà látàná yẹn lórí ẹ̀rọ ayélujára ló ti ń dàrú gbùdùgbùdù. Ẹ wo tí wọ́n fi ṣe headline ìròyìn yẹn o: "Matawalle, only God can end Nigerians insecurity." Ní tí wọ́n fi ṣe, ẹ̀yin náà lè Google ẹ̀kẹ́ wò ó. Eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò. Now, nígbà tí odidi mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò tó lè sọ wípé Ọlọ́run nìkan ló lè yanjú ọ̀rọ̀ ààbò Nàìjíríà. Now, ó wá yẹ ká béèrè ìbéèrè kan: nígbà tí mínísítà ti gbà pọ́lọ̀ nìkan ló lè yanjú ẹ̀, kí wá ní mínísítà ń ṣe ń bẹ̀ gẹ́gẹ́ bí mínísítà? Ṣé kò ti yẹ kó resign pé ah, humanly kò sí ní táwọn lè ṣe, kàn yá máa gbàdúrà, káwọn kó everything lé Ọlọ́run? Mínísítà ló lanu tó sọ̀rọ̀ yìí jáde o. Mínísítà tó jẹ́ fún ètò ààbò fún state. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, oríṣiríṣi ọ̀rọ̀ ń kun mínísítà yìí lára ti pẹ́, táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n mínísítà náà ló tún wá sọ. Ó wá tẹ̀síwájú náà rẹ̀ wípé ó jọ àwọn lójú wípé àwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n jẹ́ alátakò, wọ́n ń lo ọ̀rọ̀ ètò ààbò láti máa takù ìjọba tí ń bẹ lóde, wípé ọ̀rọ̀ ètò ààbò kì í sì ṣe tí wọ́n lè máa fi takù ìjọba kankan, pé gbogbo everybody ló kàn. Ibẹ̀ ló ti wá mẹ́nu kàn wípé ṣe rọ́rọ̀ ètò ààbò Nàìjíríà tó ti dojúrú yìí, wípé ọwọ́ Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ẹ̀. Èmi ò ní òun sọ Ọlọ́run, ẹ mọ́ sì mí gbọ́, ṣùgbọ́n àwa èèyàn tọ́lọ́run dá yìí, ó fún wa ní ọpọlọ, fún wa ní làákàyè. Tí ṣòro bá wà, gbogbo nǹkan kọ́ la mọ̀ pé Ọlọ́run sí o. Ọlọ́run tó dá wa, tó fún wa lóye, tó fún wa lọ́gbọ́n, ó wọ́n expect wa wípé àwọn nǹkan kan wà náà tá a gbọ́dọ̀ lè yanjú fúnra lára wa without calling God. Àwọn nǹkan kan wà tá a náà gbọ́dọ̀ lè jókòó ká profile solution sí tí ìṣòro yẹn bá dé. Náà tá a bá la aládarí aláwọn olórí, àwọn olórí gbọ́rọ̀ lè jókòó. Ọ̀rọ̀ ètò ààbò yìí sànà kì í sòní ló ti bẹ̀rẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n báwo wá ní ó ṣe máa lọ báyìí Táàdé láwọn olórí tí wọ́n lè profile solution sí? Kó tó wá di pé mínísítà lanu, wọ́n ní ọ̀rọ̀ ètò ààbò wípé ọwọ́ Ọlọ́run nìkan ló wà, Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀. Ìyẹn ni wípé ẹ̀mí aráàlú ò ṣe kínní, kò sì kí ọ̀ kò dé. Kí ni mo sọ fún yín? Ẹ̀mí yín, ẹ̀mí mi, ẹ̀mí gbogbo wa, ọwọ́ Ọlọ́run ló wà. Ní tí wọ́n ń sọ fún wa nìyẹn pé ìjọba kò sí tán lè ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò yìí. Ṣe rí pé bàbá ńlá ìṣòro wà? Torí ẹ̀ làwa fi ń pariwo látijọ́ yìí. Gbogbo ẹ̀yin èèyàn wa ní South West, ẹ̀yin ẹ̀ wo gbogbo agbègbè Ìgbẹ́tì ń sìn, kì í sí Ìgbẹ́tì. Wọ́n ròyìn, mo ṣe fọ́nrán kan lánàá tí mo rí èèyàn kan tó comment, tí ẹnìyẹn sọ wípé òun náà jẹ́ kan nínú àwọn ọmọ ogun táwọn lọ sí agbègbè Kìṣí Ìgbẹ́tì nígbà tí àwọn ń wá àwọn èèyàn wa, àwọn ọmọléèwé tí wọ́n jí kó, tí wọ́n láwọn kíní burúkú yìí. Má ẹni yẹn sọ pélénlé wípé wọ́n ń bẹ ní gbogbo agbègbè inú gbóǹbẹ̀ yẹn, pé ńgbà táwọn ń wá àwọn èèyàn wọ́n, pé wọ́n ambush àwọn nínú igbó. Ìdí rèé tá a fi ń pariwo gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rí i pé àwọn yẹn ò rétò àbòrò ọ̀rọ̀ ẹ bá ń ṣe selection tí wọ́n yinra wọn ń ban òun ló gbòde lọ́sùn. Kọ́lọ̀ ń kó ayọ̀ ẹ̀yìn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ gbáradì. Ìpínlẹ̀ Ògùn, ẹ mọ̀ gbáradì. Ìpínlẹ̀ Èkìtì, ẹ mọ̀ gbáradì. Hey, n tí ń bọ̀ lókè yìí, tó bá já lulẹ̀, kò mọ̀ sẹ́ni tí ò ní kan. Mi ò dẹ́rù bà yín, ọ̀rọ̀ ẹ̀rù kọ́ lélẹ́yìí.
Bàbá ńlá wàhálà wà, àfi tá a bá ń tara lókù. Now, ẹ tún wá wo nǹkan kan. Mínísítà ló sọ yẹn o, pé ọwọ́ Ọlọ́run nìkan lè tó ààbò wá wà o, pé ẹ yá fi ẹ̀mí yín, ẹ fi ṣe kíni, ẹ fi sọwọ́ Ọlọ́run. Now, ẹ tún wá wo nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ wá wo nǹkan kan tó ṣẹlẹ̀ ní àná òde yìí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì, mo ṣètò kan lánàá níbi tí mo ti ń sọ̀rọ̀ lórí ìjọba ìpínlẹ̀ Borno wípé wọ́n tún ti kó wọ́n láwọn ti rehabilitate, àwọn ti deradicalize àwọn èèyàn kan, àwọn fẹ́ dá wọn padà sáàrin ìlú, wọ́n ti repent, wọ́n ti dẹni Ọlọ́run, àwọn ti fi Kùránì búra fún wọn, wọ́n ti dè èèyàn pàtàkì, wọ́n ti dè èèyàn ọ̀tọ̀, pé àwọn fẹ́ dá wọn padà sáàrin ìlú. Àwọn 920 fighters, wọ́n ní wọ́n ti ronú pìwàdà. Can you believe it wípé lánàá òde yìí, ní nǹkan bí ọwọ́ aago 7 ó kọjá ìṣẹ́jú 5, làwọn ẹranko agbésùmọ̀mí, àwọn eṣin òkọ́kù yìí, ni wọ́n lọ kọlu iléèwé méjì nípínlẹ̀ Borno? Nígbà tí ń sọ ibi tẹ́tẹ́ kọlu iléèwé yẹn, èèyàn kan kú, wọ́n sì sọná sí gbogbo classroom tí mẹ́mẹ́, wọ́n kánná lù wọ́n, sọná sí ìlú yẹn. Ìpínlẹ̀ yẹn náà dẹ̀ ló ń dá òun dáríjì àwọn eṣin òkọ́kú, wọ́n ti ronú pìwàdà. Ṣe rí ọ̀rọ̀ ìlú yìí, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ńbẹ̀ tó yẹ pé tí n bá jókòó, tí n bá ń rò báyìí, èmi ò ń rí rò, má kàn máa wò pé bó ló ṣe lè ṣẹlẹ̀? Ìlú tí àwọn ẹranko tí wọ́n ti ń dà àwọn èèyàn láàmú, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń gba ransom, àwọn ó sì jí, wọ́n sì tún announce ẹ̀ fún wa wípé àwọn kan ti ronú pìwàdà o, wọ́n ti ju nǹkan ìjà wọn lẹ̀, wọ́n láwọn ò jà mọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé náà lánàá pé mo sọ wípé ńgbà tí ààrẹ ń ka ọ̀rọ̀ June 12 wọn, wọ́n ní kí gbogbo àwọn bandits kí wọ́n lọ juwọ́lẹ̀, pé tí wọ́n bá ti juwọ́lẹ̀ pé no problem, pé tí wọ́n bá juwọ́lẹ̀ pé àkókò ń bọ̀ tí kò ní sáyè àti juwọ́lẹ̀ fún wọn. Ṣé kí wọ́n juwọ́lẹ̀ àbí kíjọba ó lọ gbéjà bá wọn, kí wọ́n rán gbogbo wọn lọ sọ́run alákejì? Ṣẹ́rí tí ó ń ṣẹlẹ̀ nílùú ìbáyìí, tí mi bá ní parọ́ tàn yín, ó ti kọjá òye. Mi ò mọ tí mo fẹ́ sọ. I don't know what to say. Eléyìí tó túmọ̀ sí pé serious problem ti wà. Gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí nílẹ̀ Yorùbá, thank God bàbá Ọ̀ní sọ̀rọ̀ níjó ni mo dẹ̀ ti ráwọn ọba aláyé kan náà táwọn náà ti ń kín ọ̀rọ̀ yẹn lẹ́yìn pé ibi tọ́rọ̀ dé dúró yìí, kí gbogbo ọba aláyé wọ kán wọ yẹ̀wù lọ, kí wọ́n lọ gbé agbára àbáláyé láti dojúkọ àwọn ẹni bíi. Ṣe rọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí sìn, ó ti kọjá pé ọlọ́pàá, ó ti kọjá army, ó ti kọjá everybody gbọ́dọ̀ dìde. Ṣẹ́rí tó wá kan èmi jù ní wípé gbogbo ilẹ̀ Yorùbá, let's secure ìlú wa. Èrò táwọn ará bí ní, táwọn ẹni bí ní, kì í ṣèrò rere o. Tí Major General bá lè kú sákàtà wọn, tí wọ́n sì tún gbókù ẹ̀ fáwọn tó ní wọ́n, tí ìjọba sì tún sòkú ẹ̀, tí ó sì sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé, Gumi ti sọ́nà pé ìjọba mọ gbogbo àwọn people yìí, ó náà mọ location tí wọ́n wà, ó náà mọ orúkọ wọn. Bẹ́ẹ̀ bá Google ẹ̀, ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, íńtánẹ́ẹ̀tì ò lè ever gbàgbé. Ṣùgbọ́n tá à ń rí àwọn tó yẹ ká dojú ìjà kọ, ká sọ wọ́n dẹdun arinlẹ̀, ọwọ́ àlàáfíà wa ń fọwọ́ pa wọ́n lórí, à ń gbé wọn jó, a sì là ń gbógun ti àwọn eṣin òkọ́kú. Àwa ìkan náà sì la sì ń gbé wọn jó, tá a tún pẹ̀ tí wọ́n, tá à ń fà wọ́n mọ́ra. Àwọn èèyàn wá sì ń bẹ nínú gbò, àwọn ọmọ ọdún 2, ọmọ ọdún 3, 4, 5. Torí ẹ̀ ló jẹ́ ń sọ lánàá wípé ah, we too dey play for this country. Eré wa pọ̀ jù. Bí ìgbà téèyàn bá jókòó lórí gunpowder, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe rí. Téèyàn ń forí ọkà ọmú, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe rí. Ẹ wá wo àwọn ọmọ ológun, tí wọ́n fẹ́ ṣe ju tí wọ́n ń ṣe yìí lọ ni? Tí wọ́n fẹ́ ṣe ju tí wọ́n ń ṣe yìí lọ? Olórí àwọn ISWAP wọn náà jọwọ́ lẹ̀, àwa ànáǹsì, àwa ń fọwọ́ ra wọn lórí in the name of pé a fẹ́ lo non-kinetic. Ẹ̀rí pé burú jáì. Now, ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n wá jí gbé lórí ire, gbogbo àwọn ọmọ pẹ́nẹ́sẹ́ pẹ́nẹ́sẹ́ ọmọléèwé, ó ti pé 30 days lónìí. Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀yin lọ̀rọ̀ yẹn kàn jù. Ààrẹ Tinubu, ọ̀rọ̀ yẹn kàn yín. 30 days, ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí ò mọ̀ gbọ́dọ̀ dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok girls. Ọ̀rọ̀ wọn ò gbọ́dọ̀ dàbí ọ̀rọ̀ Chibok girls yìí. Ó ti pósù kan.
Ipò wo làwọn ọmọ yẹn wà? Bó kàn jẹ́ pé gómìnà jáde ń jẹta tí wọ́n ní wọ́n sì wà nù national park, èmi ò ní wọn sí mbẹ̀, mí ì ní rọ́lẹ̀ pa. Ṣùgbọ́n ti pé 30 days lónìí, bí eré bí àwàdà, 30 days. Àwọn ọmọ pẹ́nísẹ́ pẹ́nísẹ́. Àwa dẹ̀ ń pariwo pé n tí ìjọba bá fẹ́ ṣe láti gbà àwọn èèyàn wọ̀nyí, ẹ jẹ́ àkọ́kọ́ gbà wọ́n. Àwọn ọmọ yìí kéré, n tí wọ́n ti ń experience yìí, ah, ó burú. Ìyá principal, àwọn teachers, wọ́n ń bẹ̀ ń bẹ̀. 30 days ti pé, oṣù kan ti pé. Tó bá dọ̀là ń sìn, yóò di 31 days. Àrùmíra, ààrẹ jẹ́ àgbúrò wọn, gbogbo àwọn èèyàn wọn ń ké, wọ́n ń banú jẹ́. Mo ráwọn ìyá kan tí wọ́n ń sunkún pé bẹ́ẹ̀ bá kúkú ti pa àwọn ọmọ wa, ẹ kú sọ fún wa ká gbójú. Ṣùgbọ́n èmi nìlérí lónìí, èmi nìlérí lọ́la, bó ti sú àwọn. Ẹ wá gbogbo tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má sùn o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátápátá nílùú kọ̀ọ̀kan, ní gbèríko kọ̀ọ̀kan, ẹ dira àti ru ẹkùn àti Àgbẹ̀kọ̀yà àti gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe kíni, ká gbáradì, ká sì kí ọ̀lú wa. Àwọn people yóò ní mission tó dáa fún wa o. Wọ́n ní mission, ṣùgbọ́n àdúrà tèmi ni wípé wọ́n ní borí wa. Bàbá kan ni wọ́n jí gbé nípínlẹ̀ Ondo yẹn, wọ́n pa Major General, wọ́n dáná sun school, kí wá ló wá kù? Ṣùgbọ́n tó burú jù bẹ̀ ni wípé àwọn olóṣèlú wa ń sìn, election dẹ̀ là ń ríro, election ni election là ń pariwo, ilé dẹ̀ ń gbóná, a sì ń pariwo election. Kọ́lọ́n kókó wa yọ. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo tún ní mo rí o, pé bàbá rírù nǹkan báyìí tá a bá jẹ́ kẹ́ ẹ gbọ́, kò fẹ́ mú làákàyè lọ́wọ́. Níta tún ríre o. Ṣẹ́rí pọ̀rọ̀ tí kọjá rádaràda báyìí? Ọlọ́run ní kókó wa yọ o. Eléyìí ni mo ní kí n tún jẹ́ kẹ́yìn èèyàn wa lágboolé Àràbà kẹ́ ẹ gbọ́. Ìgbésẹ̀ inú odó tá a bá ń dọ̀rùn lásì, ìgbésẹ̀ tí gbogbo ó bá jọ gbé tá a fi sì kí ara wa, ẹ̀yà ajá tètè gbé báyìí, kọ́rọ̀ ò tó ṣe kíni, kó tó bọ́ sórí. Gbogbo àwọn ọlọ́dẹ wa, ẹ gbé irin tó dáa lé gbogbo wọn lọ́wọ́. Àwọn ẹranko ò gbọ́dọ̀ mọ lórin tó dáa, káwọn ọ̀tá mọ́ lórin tó dáa, káwọn wá gbébọn jẹ̀ǹkúrẹ́ dí lọ́wọ́ bí ìgbà téèyàn mọ̀ mọ̀ fẹ̀mí ara ẹ̀ sínú ewu ni o. Ẹ já empower gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wa pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé tó yẹ pé tí wọ́n bá jọ kojú ara wọn báyìí, yóò tóra wọn. Ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. Tó bá dẹ̀ wù yín, ẹni ká máa wòran, ẹ jẹ́ ká máa wòran, ká má gbé gbèsè tó yẹ ká gbé. Ṣùgbọ́n èmi kàn mọ̀ ní pé gbogbo wọn tó sá ń gbèrò láti balẹ̀ Yorùbá yìí jẹ́, àtẹ̀rí lọ́lọ́run Olódùmarè ni ó bá fi gbogbo wọn ṣe. Eléyìí ni mo rí mú rí o, eléyìí ni mo rí o, tí mo ní kí n fi tó ẹ̀yin èèyàn wa létí. Láìpẹ́ láì jìnnà, tá a bá tún rí mi, á tún pàdé. Ẹ ṣeun.